Hey, my people, make una come out o, make una come hear drama. No be small thing o between Dr. Kemi Olunloyo, investigative journalist, and Iyabo Ojo. Ever since Iyabo Ojo talk about Mohbad case, say CCTV camera no dey for Mohbad inside im room, na for outside e dey, and say Mohbad no be im get that house, and so on and so forth, because of anger of Very Dark Man, wetin Very Dark Man talk, wey she drag im mama join. Ever since that day, na from one gbas gbos to the other for inside this social media space. Hey, no be small thing o. Na just yesterday, na im our very own investigative journalist, Dr. Kemi Olunloyo, take come out, come talk say dem don arrest Iyabo Ojo, say DSS arrest her for her house. Say even Gistlover don carry the information. No be small thing o. Na im Iyabo Ojo, as at that very evening after Dr. Kemi Olunloyo don come out come talk that one, that evening or the next day in the morning, Iyabo Ojo come come out o, come talk say na lie. She come debunk the news say Dr. Kemi na old age dey worry her, this one, that one, say and she dey mentally, as in say something dey worry her for upstairs, say make dem no even hear wetin Dr. Kemi dey talk at all at all, say na lie or say she was never arrested. She debunk the news. My people, no be small thing o. Na in this very morning, as I dey tell una right about now, Dr. Kemi don come out again o, with another ogbonge, another shocking revelation. My people, no be small thing o. Make una come o, make una come hear matter. I say Mohbad matter go expose so many people. In as much as say dem know something, dem no wan come tell us. Dem know wetin kpai Mohbad or who kpai Mohbad or what one or two things wey dem go fit know, wey dem go fit gather. Dem know one or two things wey dem go fit tell us to help us gather information to apprehend people wey kpai Mohbad. Dem keep am to theirself, dem no gree talk. Omo, dem no go get peace o. Na from one katakata kitikiti na im dem go dey enter. My people, make una come o, make we follow hear from Dr. Kemi Olunloyo as she don go do more investigation, come talk say Iyabo Ojo dey lie. Hey, hey. E don dey enter lie lie news matter o. Say Iyabo Ojo dey lie. Say na lie all. She reveal so many things for inside this very audio wey una wan listen to. So my people, make una come, make we gather watch am together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Mo rí fídíò kan tó ṣe, wọ́n lọ ṣe live lánàá, orí reels mo ti rí lórí Facebook. Òun bú mi, òun pè mí ní narcissistic old hag. Àwọn kan wà lórí phone pẹ̀lú ẹ̀, bóyá three-way line, òòṣà àti one other girl tó ń ṣe ẹrú ẹ̀, secretary ẹ̀. Ìyábọ̀, ó ṣe lè wá sí page mi wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní page mi. Ó ṣe ń rán àwọn èèyàn wá sí page mi. She just posted 45 minutes ago. Wọn bí ẹ dáadáa kó wá sí page mi láti wá wo anything. Wọn bí ẹ. Àwọn fans mi á tear up ni, wọn bí ẹ dáadáa. Let me address some things in the video. First of all, remember, every time I do a video about you, keep up the Mohbad case. You are obstructing justice and you are not going to continue. The lies you're putting out there and using your power of social media, gbogbo ẹni mo lè destroy in a minute. Ṣó ti yẹ, ó lọ misfire, ó lọ kọ lẹ́tà òṣì sáwọn ọmọ mi. My youngest son answered you and blasted you. Ó fi ẹ́ sáyé ẹ̀. Má kọ lẹ́tà òṣì kankan sáwọn ọmọ mi, àwọn ọmọ mi ò jí sómi, àwọn ọmọ òṣì kankan. Don't pass your bounds. Ṣó ti yẹ, I can talk about your children, but you cannot talk about my children. My children will attack you. Your children is part of my work. Mo ti retire in journalism, but they are still part of my work because they went into the Marlian house. They went into the Marlian house. Festus wà ní mental home nísìn because of the drug abuse, rehabilitation tó ń ṣe. Ṣó ti sọ fáwọn fans ẹ̀ pé Festus wà nínú mental home tó ń get drug rehabilitation? NDLEA ni mo ń bá ṣiṣẹ́. Mo volunteer time for 2.5 years. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú drug abuse. Ìyá ẹ̀, mummy ẹ̀, ó nà màmá ẹ̀ to the point of màmá ẹ̀ bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sára ni. Ó wá dump ẹ̀ sí psychiatric home. Kí ló pa mummy ẹ̀? Paranoid schizophrenia. Ó wá ní màmá ẹ̀ kú in her sleep. Ìyún ìṣù yẹn.
Èmi dẹ̀ máa ń gbàdúrà ní kọ́lọ́n descend fún mi, kọ́lọ́n reveal àwọn èèyàn fún mi, because ká ní mo ti kọ ìwé mi nípa prison yẹn ni, I won't be able to edit it. Nígbà tọ́rọ̀ Mohbad délẹ̀, tó ń sọ pé, "I will send you back to prison," kí ló ń sọ fún òòṣà? I don't know who this òòṣà girl is, but ó lè ní, and I will get to that. Kí ló ń sọ fún òòṣà ní fídíò yẹn lánàá? Kìnní kan ṣe bí ó ní pa mi ló ṣe kìnní kan, kó lọ bá pa mi, kó lọ ṣe lè, kó lọ ṣe yẹn. Have you not cried? September of 2019, have you not cried and apologized to me for everything that happened? I was a third party in the case. Wọ́n fún mi ní lẹ́tà, wọ́n ní kí n disgrace ẹ̀. Mi dẹ̀ investigate nǹkan tó kọ sínú lẹ́tà. Ìyábọ̀, máa rọra parọ́ o, because you're a pathetic liar. Èmi tó ní narcissistic, wọ́n gan ló wà narcissistic. I am an extrovert. I am blunt. Mo ní very, very high self-esteem. Mi ò ní any reason to look down on myself. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní fake life gbogbo ẹ̀. Okay, I came to Nigeria. I'm working, I'm raising money, okay, for my investigative journalism and things. So gbogbo yín brand me as one poor person. I was never poor. I was never poor. Mi kàn kí n ṣe owó mi ni. Mi lè máa ṣe fake life. Ẹ̀yin lè máa ń ṣe fake life. Kí ni future? Kí ni legacy Ìyábọ̀? Gbogbo governor ló ti dó tán. Every governor Lagos State ló ti dó. Yes, ṣé mo parọ́? Mo bí ẹ́ question one, question two, question three. Ṣé mo parọ́? Iṣẹ́ wo ló ń ṣe kó tó dé Nollywood? Ṣé Kútọ́nù kọ́ ló ń gbé ní Republic of Benin tó ló máa ń ṣe pornography films níbẹ̀? Òun ṣe movie tó ń dórí ṣiṣẹ́ ọkùnrin nínú movie. Ìyábọ̀, ó ti sọ fáwọn fans ẹ̀ pé porn star ní ẹ kó tó dé Nollywood. Nollywood, you really wanted to be in the film industry, so you started by having sex with everybody. You know me like pornography. Mi ò like tóbìnrin bá ń dóyàn ní fíìmù. Wàá gbèyàn dé Nollywood. Fíìmù wo ló ti ṣe? Skit maker ni ẹ́. TikTok ló fi ń jẹun, àwọn fans ẹ ló fi ń jẹun. Tó bá misfire one time, àrùn ìlàjẹ wá bẹ́ẹ̀. My middle son is vicious. Ṣó ti get? My middle son is vicious. 300 and something thousand fans ló ní lórí Instagram. Ìwọ gbé 6 million. Àwọn fans yẹn, àwọn ọmọ Amẹ́ríkà yẹn, Gen Z, tó bá wọ page ẹ, tó bá wọ page ẹ, wọ́n máa ruin gbogbo comments ẹ ní. Wàá pa gbogbo comments ẹ ní, àbí kò tiẹ̀ pa page dé. Ẹ̀yin tẹ́ ń ṣe Queen Mother fans, Queen Mother òṣìwò. There is only one Queen Mother, ìyá tó bí Queen Elizabeth ní Queen Mother. So kí n má gbọ́ orúkọ mi ní ẹnu ẹ. Òòṣà yẹn, wọ́n lè mi jí 180,000. Ìgbà wọn ni mo jí 180,000? Ẹ lọ open can of worms. Ẹ̀yin lẹ open can of worms, lè máa ṣí can of worms yìí fún yín. When I came out of Port Harcourt prison, tí gbogbo èèyàn dáwó fún mi, tí mo ní mo need 5 million for my health, kí n fix gbogbo ara mi, everything that happened, mo jànú prison, ẹnìkan knock teeth mi, mo knock teeth padà, gbogbo dentist, eye doctor, mo wá ṣe fundraiser, the very popular fundraiser. Hushpuppi lóhùn fún mi lóhùn títí bá Belinda Ìkejì for trolling her pregnancy. Eléyìí lóhùn ṣe yẹn, ìyẹn ṣe yẹn yẹn. Everybody gave me money there. Tonto Dikeh fún mi 200K. Ó kọ́ mi ní 4 a.m., 5 days straight, kí n post ẹ̀. Kí ni problem yìí pẹ̀lú posting all this money stuff? Nígbà tí mi ò lówó, nígbà tó ń ba business mi jẹ́, táwọn Adamẹ́ àti gbogbo wọn leak number mi, tó ń ba business mi jẹ́, mo rí ẹnu comments Adamẹ́ náà tó ń rẹ́rìn pẹ̀lú six emojis, six laughing emojis ńbẹ̀. Mo pè é, mo ní kó 700K pé mo ń wá àwọn tó máa help me. O fún mi ní nǹkan kan, èmi ni mo pè é. Wọ́n á ní kémi post ẹ̀, o fẹ́ ṣe philanthropy. Story kan tí mo ń gbọ́ all over the comments, kó lọ tún story yẹn ṣe. Okay, after all Iyabo has done for you, clothe you, feed you, ọjọ́ wo ló feed me? Ọjọ́ wo ló clothe me? Ìyábọ̀, ó ló ń parọ́ pé wọ́n ló tọ́jú mi, ò ń ṣe kankan. You haven't done shit for me. You only gave me 100K and I asked you for it. Gbà tó dẹ̀ tí mo fún ẹ 100K, tó dẹ̀ fẹ́ pa mí, tó ní kí n post ẹ̀, bí tòun tó ṣe ní kí n post 200K ní 2017. Kí ló máa ń ṣe yín ná? Ẹ̀ níṣẹ́, ẹ̀ ní nǹkan kan. One film in Nollywood, 100K lẹ́ ń gbà, 100,000. Ẹ̀ make owó, kò sẹ́ni tó fẹ́ yín. Ẹ wá pera yín ní entrepreneur, business woman. Ẹ̀ ń dó gbogbo governors, ẹ̀ ń dó gbogbo politicians kiri. Ẹ wá gbowó, ẹ̀ ra mọ́tò, ẹ̀ ra ilé, ẹ̀ ń ṣe yẹn. Kí ló ní náà, Ìyábọ̀? Ẹ̀ ń gba 30 million a month lórí crypto, lórí Gistlover. Ìwọ la admin now. Mo ti sọ láti 2021, ìwọ la admin, ìwọ la admin. Ok, ìwọ ló start ẹ̀, tó ń tó ní co admin ẹ̀. Intelligence tó máa fi mú ní ó ti fẹ́ dé. Kí ló ṣẹlẹ̀? Sọ fún àwọn fans ẹ̀ kí wọ́n arrest ẹ̀. Bó ló wà ní 10:30 lálẹ́ Sunday, Sunday the 21st of July? Where were you, Ìyábọ̀? Àwọn masked men, people wearing black masked men that rushed your house in Lagos and took you. Ṣé wọ́n whisk ẹ? Wọ́n whisk ẹ kúrò, wọ́n gbé lọ sí Magodo. You were supposed to be going to Abuja with the DSS. NSA ló order arrest ẹ. National Security Agency Ribadu. Wọ́n á gbé lọ sí Magodo local DSS office lẹ́kọ̀ọ́. Wọ́n interview ẹ, wọ́n interrogate ẹ all night, all morning. Wọ́n á release ẹ lánàá.
Bọ́ sórí set kan, wọ́n ní wọ́n lò ní set ń ṣe fídíò ní yàrá ẹ̀ kìnnìkan kìnnìkan. Tell your fans that you were arrested. You are a pathetic liar. Fathia Balogun tó lọ sí kíní funeral one of her parents, sọ fáwọn ayé nǹkan tó ṣẹlẹ̀ ní Istanbul. Ìwọ àti Fathia tó fẹ́ báyé girl yẹn jẹ́, ta ló parí ìjà yìí? Ṣé Gbẹ̀ngà kọ́ ló parí ìjà yìí? Ginobu, yahoo boy tó wà ní Istanbul, big boy Gbẹ̀ngà Nobu, yahoo boy, ọ̀rẹ́ ẹ̀ tó máa ń dó Ìyábọ̀ abótígbàgbé 2019 tó lọ sí Istanbul, tó lọ ṣe díẹ̀ BBL, tó ń ṣe wà ní picture ẹnu plane, gbogbo ẹ̀ first class, gbogbo ẹ̀. Gbà tó dọ̀rọ̀ surgeon ẹ̀, obìnrin Istanbul yẹn, doctor yẹn tó ń post láti ọ́fíìsì, tó ń polówó service ẹ̀ torí pé ó ti ṣe díẹ̀ tán, ta ló sanwó díẹ̀? Gbẹ̀ngà Nobu, Ginobu. Range Rover tó ń wà, ta ló sanwó Range Rover ẹ̀? Ìyábọ̀. Gbẹ̀ngà Nobu, Ginobu, yahoo boy, big boy Istanbul. Òun ló ń tọ́jú ẹ̀, òun ló ń ṣe lé, òun ló ń ṣe yẹn. Ìyábọ̀, open up and tell the truth to your fans. You are arrested, okay? You are questioned and they told you to come to the DSS every single week. Wọ́n láti report now. Wọ́n ti seize passport ẹ̀, ò lè lọ bí kankan. Sọ fáwọn fans ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó ti yẹ? Nígbà tí Natasha Akpoti tó ń bú Akpabio, tó ń ṣe gbogbo ẹ̀, ok, gbogbo Senate ló ní pé kí Natasha lọ apologize sí Senate president. Lẹ́yìn tó ṣe tán, ó bẹ̀ sọ̀rọ̀ lórí phone. True or false? Natasha Akpoti bẹ̀ sọ̀rọ̀ lórí phone. True or false? Gbà tó bẹ̀ sọ̀rọ̀ tán, ok, ẹ lọ ṣe post lórí Gistlover, ẹ lọ bú Akpabio 3 days straight, ẹ post phone number Senate president, ẹ post gbogbo àwọn side chicks, ex chicks, gbogbo ẹ, àwọn kan tẹ́ ẹ mọ̀. Ẹ post Hilda Baci, she's coming after you. Ini Edo, she's coming after you. Ìkan Dakore something ẹgbùsìn àbí nǹkan ìyẹn ti dá Amẹ́ríkà, ó lóun mọ Senate president láti ibì kankan. Ẹ kàn máa báyé àwọn èèyàn jẹ́ pẹ̀lú Gistlover. Ìyábọ̀, ìwọ àti Tonto, mo ready fún yín because ṣẹ́rí blackmail tẹ̀ ṣe pẹ̀lú ọmọ Ìgbò yẹn, ọmọ ọlọ́pàá Ìgbò yẹn. Ẹ̀yin èèyàn, ṣe rántí Anambra RSS tán ni wọ́n ń pààyàn, àwọn ọlọ́pàá kan ń wa gbogbo mọ́tò victim, wọ́n ń ṣe lé, wọ́n ń ṣe yẹn, wọ́n jówó lọ́wọ́ victim. The money was there. Ọlọ́pàá obìnrin yẹn, Nkiru Princess Nwode, ọlọ́pàá yẹn, wọ́n lọ blackmail ẹ̀. Tonto Dikeh, Ìyábọ̀, true or false? Ṣé Tonto lọ bá sisi yẹn tó sọ fún kó fún lówó? Ṣé kò sọ fún kó fún lówó? Ẹ́ Tonto went to her, to that cop, and asked that cop to give her money. Money proof now. Bring $10,000. Eh, okay, we will do $4,000. Ọmọ yẹn ò fún ní kọ́bọ̀. Blackmail ní gbogbo ẹ̀. Ẹ ń fi Gistlover jẹun, ẹ fi ń báyé àwọn èèyàn jẹ́. Ní ìsín, wọ́n ti link ẹ mọ́ Natasha Akpoti. Wọ́n á sọ ní fídíò ẹ̀, who is Natasha? Orí ẹ̀ ò pé, Ìyábọ̀, orí ẹ̀ ò pé. Tell your fans where you are. Natasha Akpoti, conversation tó ní pẹ̀lú ẹ̀, wọ́n ti wire tap ẹ̀. They have it. DSS has the NSA have it. Nǹkan tó máa gbé ẹ̀ nìyẹn. Wá jáde, wá fẹ́ máa ṣe damage control. Ó lè ṣe damage control because I'm also a publicist. Second degree mi nìyẹn. Ṣé o ti yẹ bẹ́ẹ̀ yẹn? But tí má gbórúkọ mi lẹ́nu ẹ̀ wò, don't even talk. Gbogbo ti Mohbad yẹn, go and tell Wunmi to submit herself. Òun ló pa Mohbad. Finish.
My people, hey, hey, no be small thing. Now like this, dem don tell Iyabo Ojo make she go tell Wunmi o, make she go submit herself for the kpaing of Mohbad. My people, make una come chook mouth for inside this matter. Wetin be una take, wetin una see for inside, and make una do well to share this video. Abeg, make una share am. E dey very, very important. And make una come chook mouth, make we interact via the comment section, guys. See you guys in my next upload. Bye for now.